Orúkọ ti Jésù Kristi, ẹ fi ara yín hàn. Nípa agbára ọ̀rọ̀ yín, ẹ fún aláìsàn ní ara dídá. Ẹ la ojú afọ́jú. Ẹ jí òkú dìde. Ọ̀rọ̀ yín tó wà láàyè tó ń fún wa ní ìyè kó ṣiṣẹ́ ìyè nínú ayé wa. A ṣí ọkàn wa payá sí ọ̀rọ̀ yín, kí ọ̀rọ̀ yín kó tọ́ wa sí ọ̀nà àlàáfíà. Jésù Kristi Olúwa wa. Hallelujah o. Hallelujah. Mo fẹ́ kí a sọ̀rọ̀ ní orí nǹkan tó jẹ́ pàtàkì sí Ọlọ́run. Kí sì ni nǹkan tó jẹ́ pàtàkì sí Ọlọ́run? Ó ní ìgbàlà ọmọ ènìyàn. Ìgbàlà ọmọ ènìyàn ni òun ló ṣe pàtàkì jù jùlọ sí Ọlọ́run. Torí ìgbàlà ọkàn wa, ó ní Jésù Kristi fi wá sáyé. Torí ìgbàlà ọkàn wa ni Ọlọ́run fi di ènìyàn. Ló fi di ènìyàn. Kì í ṣe torí àti lọ́rọ̀. Kì í ṣe torí àti rí iṣẹ́ ìyanu gbà. Torí pé kí Jésù tó wáyé, àwọn wòlíì ìgbàanì wọ́n ṣe ọ̀pọ̀lọpọ̀ iṣẹ́ ìyanu. Hallelujah o. Àti Èlíṣà àti Èlíjà, àwọn méjèèjì náà jí òkú dìde. Èlíṣà tiẹ̀ jí òkú dìde débi wípé nígbà tó tún kú, ibi tí wọ́n sí sí, tí wọ́n sí òkú ẹ̀ sí, ó sì ti ń jẹrà, ó ti kú egun. Ogun wá wọ ìlú, àwọn tó ń gbẹ́ ilẹ̀ láti sí òkú, ẹ̀gbẹ́ bojì Èlíṣà náà ti ń gbẹ́. Wọ́n wá gbọ́ wípé àwọn ará ìlú mi ń kó ogun bọ̀. Wọ́n sáré ju òkú yẹn sílẹ̀. Wọ́n ti ju òkú yẹn sílẹ̀, orí egun Èlíṣà ló bọ́lé, òkú yẹn jí. Hallelujah o. Èmi ń sọ eléyìí kárí mi mọ̀ wípé kì í ṣe torí iṣẹ́ àmì àti iṣẹ́ ìyanu ni Jésù ṣe wá sáyé. Iṣẹ́ àmì àti iṣẹ́ ìyanu ti wà kí Jésù tó dé. Àwọn wòlíì ń ṣe. Ó ní iye iṣẹ́ àmì àti iṣẹ́ ìyanu tí Mósè ṣe. Ó ní iye tí Èlíjà ṣe, ó ní iye tí Èlíṣà ṣe. Ṣùgbọ́n ìgbàlà ọkàn ènìyàn ní kókó. Jésù ṣe ọ̀pọ̀lọpọ̀ iṣẹ́ àmì àti iṣẹ́ ìyanu. Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ ẹlòmíì gan tán ṣiṣẹ́ ìyanu fún òtẹ̀lé o. Wọ́n bá ti gba iṣẹ́ ìyanu wọn tán, wọ́n padà lọ. Ìgbàlà ọkàn wa, ìgbàlà ọkàn gbogbo àgbáyé, ó ní kókó. Tí a bá sì wà nínú ìjọ tí a kò bá tí ì ní ìgbàlà, a lè máa rí àwọn iṣẹ́ ìyanu míì gbà o. Ṣùgbọ́n tá a bá tí ì ní ìgbàlà, kò kún tó o. Òní Bíbélì sọ fún wa wípé kí ni àǹfààní, kí ni ó jẹ́ fún ènìyàn kó jèrè gbogbo ayé, kó ṣe kí ni? Kó sọ ẹ̀mí ẹ̀ nù. Ìyẹn ni wípé ó ṣeé ṣe kó o wà nínú ìjọ, kó o rí onírúurú iṣẹ́ ìyanu, àgàndọlọ́mọ, ẹni tí kò ríṣẹ́ orí iṣẹ́, afọ́jú ojú wọn là, arọ dìde. Ṣùgbọ́n ìgbàlà ni dandan. Hallelujah o. Kì í ṣe gbogbo àwọn aláàárẹ̀ tó wà láyé ní ìgbà Jésù Kristi lórí iṣẹ́ ìyanu. Torí Bíbélì jẹ́ kó yé wa wípé nígbà tó dé ìlú tí a ti bí, a ní kò sì lè ṣe iṣẹ́ ìyanu púpọ̀ níbẹ̀. Torí kí ni o? Torí àìgbàgbọ́ wọn. Ẹ jẹ́ ká lọ sínú ìwé Tímótì kìíní orí 2 láti fi ìdí rẹ̀ múlẹ̀ yìí pé Ohun tó wu Ọlọ́run jù ó ní ìgbàlà. Ọ̀pọ̀lọpọ̀ wa a wà káàkiri níbi tí a ti ń jọ́sìn, ṣùgbọ́n nípa ìdánilẹ́kọ̀ọ́ tó yè kooro, ìgbàlà ẹlòmíì ò tí ì dájú. Torí pé ìgbàlà kọjá pé ó kàn rí báyìí. Ìdánilẹ́kọ̀ọ́ tó yè kooro ni ó fi ẹsẹ̀ ìgbàlà rẹ múlẹ̀. Ṣáà ti wà nínú ìwé Tímótì kìíní orí 2, mo fẹ́ ka ẹsẹ̀ 4. Ẹni tí ó ti fẹ́ kí gbogbo èèyàn ní ìgbàlà, kí wọ́n sì wá sínú ìmọ̀ òtítọ́. Ìfẹ́ Ọlọ́run tó ṣe pàtàkì jù nìyẹn. Kí gbogbo èèyàn ṣe kí ni o? Kí wọ́n rí ìgbàlà. Kí là ń pè ní ìgbàlà? Jésù Kristi ní ìgbàlà. Ìyẹn ni pé ó gba Jésù ní Olúwa àti Olùgbàlà rẹ. Ó lè wà nínú ilé ìjọsìn kó ní ọ̀pọ̀lọpọ̀ àwọn ìṣe tá à ń pè ní activities. Activity pọ̀ nínú church. Activity pọ̀. Àwọn ìṣe pọ̀. Ṣùgbọ́n gbogbo àwọn ìṣe yẹn wọn ò di ìgbàlà o. Nínú church nísìnyí báyìí, nínú ìpéjọpọ̀, oríṣi activity ló wà. À ń péjọpọ̀ láti ṣe ìgbéyàwó. À ń péjọpọ̀ láti ṣe ìsìnkú. À ń péjọpọ̀ láti sọmọ lórúkọ. À ń péjọpọ̀ láti ṣe àyájọ́, kí ni à ń pè ó, ọjọ́bí. À ń péjọpọ̀ láti ṣe ìrántí, memorial. À ń ṣe àjọ̀dún ìdásílẹ̀. Hallelujah o. A ní oríṣiríṣi ìsìn. A ní tàárọ̀, a ní tọ̀sán, a ní talẹ́. Ní ọ̀pọ̀lọpọ̀ ìjọ àti ẹni ní wákàtí mẹ́ta mẹ́ta mẹ́ta. Ìsìn aago 6 àárọ̀, ìsìn aago 9, ìsìn aago 12, àdúrà aago 3, àdúrà aago 6. Gbogbo àwọn nǹkan wọ̀nyẹn ìṣe ni wọ́n, they are just activities. Ó dẹ̀ ṣeé ṣe kó o jẹ́ ẹni tó ń lọ sí gbogbo rẹ̀, kì í tí ì ṣe ìgbàlà. Àwa mìíràn wà tó ṣe yí pé wọ́n bí wa sínú ẹ̀ ni. Láti ilẹ̀ pẹ̀pẹ̀ la ti ń ṣe é. Nínú ọ̀pọ̀lọpọ̀ ìjọsìn ṣe báyìí, oríṣiríṣi ìsìn la ní. A ní ìsìn fún ìmúláradá. A ní ìsìn fún àwọn àpọ́n. A ní ìsìn fún àwọn ìdílé. A tó gbé ìsìn kalẹ̀ fún ọrọ̀ ajé. A gbé ìsìn kalẹ̀ fún adarí tá à ń pè ní leadership program. Èèyàn lè wá kó jẹ́ alábàápín oore ọ̀fẹ́ yẹn, kò túmọ̀ sí ìgbàlà. Gbogbo àwọn ìsìn yẹn pátá, àwọn activity yẹn ò lè wá, kò túmọ̀ sí ìgbàlà. Ohun tó wu Ọlọ́run jù tí Ọlọ́run torí ẹ̀ di ènìyàn, òun ni wípé ìgbàlà ọkàn èèyàn. Mo fẹ́ sọ fún yín, nínú ayé lẹ́nìí, kò sí ẹ̀ṣẹ̀ téèyàn lè dákọ tí kò sí. All manners of sin are present. A ti dá ẹ̀ṣẹ̀ débi wípé a ti gbé ìjọ kalẹ̀ tó ń so ọkùnrin pọ̀ mọ́kùnrin, obìnrin pọ̀ mọ́bìnrin. Ṣọ́ọ̀ṣì ti wà tí wọ́n ti yan olùṣọ́ àgùntàn tí ó máa sọ pé ọ̀dà o, ṣé bí wọ́n fẹ́ ṣègbéyàwó ni, eléyìí ló ń fẹ́ ṣèdáwó ìgbéyàwó pẹ̀lú ajá àwọn. Àwọn òyìnbó tiẹ̀ bá débi wípé àwọn ní ìsìn fún àwọn ajá. Ẹ gbé ajá yín wá sí church, wọ́n dẹ̀ máa anoint ẹ̀. So kò tí ì sí ẹ̀ṣẹ̀ tí ò tí ì sí. Ṣùgbọ́n Ìwé Pétérù tí a kà, Pétérù, ẹ jẹ́ ká lọ síbẹ̀. Ìwé Pétérù kejì orí 3, a ó ka ẹsẹ̀ 9, a ó sì ka ẹsẹ̀ 15. Kẹ́rì mọ̀ yí pé sùúrù Ọlọ́run fún ìgbàlà ọkàn èèyàn ni ńlá yóò fi tí ì parẹ́. Hallelujah o. Olùfẹ́, Pétérù kejì ẹsẹ̀ 9 ni mo need. Thank you. Olúwa kò fi ìlérí rẹ̀ jáfara bí àwọn ẹlòmíràn ti kà á, ti ka ìjáfara sí, ṣùgbọ́n ó mú sùúrù fún yín nítorí kò fẹ́ kí ẹnikẹ́ni ṣe kíni. Ọlọ́run ò fẹ́ kí ẹnikẹ́ni ṣe kíni, bí kò ṣe kí gbogbo ènìyàn wà ní wá sí ìrònú pìwàdà. Kì í ṣe pé kò sí ẹ̀ṣẹ̀ tó ju ayé Nóà lọ. Kì í ṣe pé kò sí ẹ̀ṣẹ̀ tó ju ayé Sódómù àti Gòmórà lọ. Ṣùgbọ́n nǹkan kan tó jẹ Ọlọ́run lógún, tó sì ń gbìyànjú, tó ń ṣe gbogbo akitiyan, ohun tó ń ṣe akitiyan lé lórí, tó sì fẹ́ kó kárí, ó ní ìgbàlà ọkàn èèyàn. Nǹkan kan tí Ọlọ́run ṣe tó sì fẹ́ kó kárí, ó ní ìgbàlà. Bá a fẹ́ bá a gbàdúrà jù bẹ́ẹ̀ lọ, ọmọ ò lè kárí. Kì í sọ Ọlọ́run ni ò fẹ́ fún wa o. Ẹlòmíì lè sọ pé òun ò fẹ́ bímọ, àwọn òyìnbó á máa ṣe. Wọn á láwọn àwọn máa ṣègbéyàwó, àwọn ò sì ní ìdí ọmọ. So ọmọ ò lè kárí. Tẹ́ ẹ bá wo agbègbè wa ń sìn báyìí, ọ̀pọ̀lọpọ̀ àwọn ọ̀dọ́ lọ́kùnrin náà ní owó lọ́wọ́ tán náà ọ̀ máa rí. Wọn làwọn ò nílò ìyàwó. Tí wọn bá nílò ọmọ lè ṣe bébí màmá bímọ fún mi kọ́ ọ sì máa lọ ni. So ìgbéyàwó ò lè kárí. Kò lè kárí. Ikú gan ò lè kárí. Ìdí tí ò fi lè kárí ni pé ní bíbọ̀ Jésù, àwọn kan ò ní rí ikú, wọn kàn wà raptured ni. Ṣùgbọ́n ìgbàlà Ọlọ́run fẹ́ kó kárí. Ọlọ́run ṣiṣẹ́ ìgbàlà débi pé nígbà tí Jésù kú, ó ń láti lọ wàásù fáwọn òkú nù túbú. Gbogbo àwọn tó ti kú ní ìrètí pé Jésù ń bọ̀, Jésù ń bọ̀, Jésù kìí gbọ́dọ̀ sọ̀kalẹ̀ lọ sípò òkú. Gbogbo ọjọ́ 3 tó fi wà ń pò òkú yẹn, ó ń wàásù fún àwọn òkú nù túbú ni. Kẹ́rí bí mọ ibi tí iṣẹ́ ìgbàlà tó ṣe pàtàkì dé. Hallelujah o. Owó ò lè kárí. Torí ẹlòmíì ń bẹ, ó ti yàn láti jẹ́ kówó mọ́ kárí. Ó ti yàn láti yọ̀lẹ, ẹlòmíì ti yàn láti ṣagbe. Ẹlòmíì tó bá ti rẹ́ni fún un, ó ti tẹ́ lọ́rùn, kò lè gbìyànjú títí ẹ̀. So owó ò lè kárí. Ṣùgbọ́n ó wu Ọlọ́run kí ìgbàlà kó kárí. Sọ fẹ́ni tó wà lẹ́gbẹ̀ẹ́ pé so ti ní ìgbàlà. Kọjú sí ẹnìkan bẹ́ẹ̀ pé so ti ní ìgbàlà. Torí pé àwọn ìṣe wa nínú ilé ìjọsìn, àwọn tá à ń pè ní activities, kò jẹ́ kẹ́lòmíì máa mọ̀ yí pé ṣé mo tiẹ̀ ní ìgbàlà. Ṣé ẹ mọ̀ pé torí àwọn activity ta ní church, àwọn program ta ní, bóyá couple summit, gbé ètò òdìlé àwọn ọ̀dọ́, àwọn tó ti, àwọn ẹ̀tẹ́ ti lẹ́bí, ètò àwọn single, àwọn àpọ́n, ó wà nù tẹ́lómi fi ń join church o. Ah, lómi àní, when I attended their single program, oh ah, ó wà interesting. Church yẹn ní ìmọ̀ lọ báyìí, kì í ṣe pé torí ipò mọ Kristi o. A sì ráwọn míì náà tán ti dàgbà, tán ń darapọ̀ mọ́ ìjọ, káríbi ní n tán pè ní befitting burial. Kọ́mọ wọn lè ṣe ẹ̀yẹ fún wọn. Tẹ̀sí mọ̀ pé àwọn Kìrìsìtẹ́nì àmọ́ kìíní yẹn ṣe. Hallelujah o. Ṣé ẹ mọ̀ pé a máa ṣe? Kò sí etí àdéná lórí undertaker, lórí àti gbé bàbá rere. Àtúnṣe débi pé a design mọ́tò, Christian design mọ́tò pé mọ́tò yẹn ni ó máa tọ́ nǹkan fún yẹn fún rẹ̀ báyìí. Òyì kọ́ bàbá mi lójú dọ́run ni. Wọ́n àti so Undertaker ti sọ òkú, wọ́n ti sọ mí sọ mí báyìí, wọ́n ní kí wọ́n bá ọwọ́ ọ̀ka òkú jábọ́. Torí pé gbogbo àwọn activity tá à ń ṣe yẹn, ó wà nù tẹ́lómi ṣe ń wá sí church ìṣe torí Kristi. Pé kí n ríbi ní ẹ̀yìn tó dáa. Ah! Nígbà tí mo lọ síbi, bẹ́ẹ̀ni àwọn ọ̀rẹ́ mi, wọ́n máa gbìyànjú odidi mọ́tò náà kún ṣọ́ọ̀ṣì. Ah! Èrò pọ̀, ẹ̀yìn ẹ̀dá, ebi ló lù pa o. Ebi ló lu bàbá tán wí yẹn pa o. Wọ́n mẹ́ ẹ̀, wọn ò béèrè ẹ̀ o. The last 1-2 weeks, ó jìyà kú ni o. Ṣùgbọ́n torí bá ṣe máa ṣe ayẹyẹ yẹn, ó ti wú ẹlòmíì. Ó ń dàpọ̀ mọ́ ìjọ Kristi láì ní ìgbàlà. Àwọn mi àníyá, Christian wedding a máa wù mí, a máa wù mí. Ẹ ra àwọn ọmọ ìyàwó wọn á tó báyìí, àwọn kí ló kọ ẹ̀, àwọn confetti wọn á lọ báyìí. Tẹ́ bá tiẹ̀ wá dé reception, a máa wùyàn, wọ́n ju flower, wọ́n ṣe kán. Ha! Èmi náà máa lọ ṣọ́ọ̀ṣì báyìí kí wedding mi lè dùn. Èmi náà máa lọ ṣọ́ọ̀ṣì kí wedding mi lè dùn. Kò ní Kristi o. Ṣùgbọ́n torí bó ó rí bá a ti máa ṣe, ó yá darapọ̀ máa. Ṣé mọ̀ pé Júdásì náà darapọ̀ mọ́ Jésù, ìsìnkú fẹ́ràn Jésù. Bíbélì ní oní ń ṣe akápò, a sì máa jínú owó. Jésù ò sì bí léèrè. Ṣùgbọ́n tó kan Ọlọ́run jù, ó ní ìgbàlà ọkàn èèyàn. Ẹ̀gbọ́n tó sọ ni, ó ló mú sùúrù, ó mú sùúrù. Ẹ jẹ́ ká kẹsẹ̀ kẹẹ̀ẹ́dógún ká tó wò ó. Ìgbà tí mo rí, ìgbà tá à ń ka kinní yẹn tí a débẹ̀, ah, inú mi sì ń dùn pé ah, ó bá ìwàásù mi mu. Kí ẹ sì máa kà á sí pé sùúrù Olúwa wa, kí ẹ sì máa kà á sí pé sùúrù Olúwa wa ìgbàlà ni. Kí ni sùúrù Ọlọ́run o? Kí ni sùúrù Ọlọ́run? Àwọn kìíní ayé ò lè parẹ́ mọ́. Láti kíní báyìí náà ti ń sọ. Ìdí tó fi ń pẹ́, tó fi ń falẹ̀, tó fi ń falẹ̀ ni pé kò fẹ́ kí èèyàn ó ṣègbè. Kì í ṣe ìdùnnú Ọlọ́run kí ẹnikẹ́ni lọ́run àpáàdì. Àwọn tó máa ń fi ọ̀run àpáàdì dẹ́rù báyàn, Ọlọ́run ìfẹ́ kì í ìdùnnú ẹ̀kọ́ ní ọ̀run àpáàdì. Kò sì dá nítorí èèyàn, torí àwọn áńgẹ́lì tó ṣubú la ṣe dá ọ̀run àpáàdì. Kì í ṣe torí èèyàn. Ọlọ́run tó dé èèyàn láwòrán rẹ̀ kì í ṣe ìdùnnú ẹ̀ kí èèyàn lọ sọ́run àpáàdì. Ló fi sọ nínú ìwé Jòhánù orí 3 ẹsẹ̀ 17 pé ẹni tó bá gbà á gbọ́, ó ṣe kí ni, ó ní ìgbà, ṣùgbọ́n tí ò bá gbà á gbọ́, ó ló ti jẹ̀bi ná. Ẹ jẹ́ ká lọ síbẹ̀. Ìwé Jòhánù orí 3 ẹsẹ̀ 17, 17 ló ń jẹ́ bẹ́ẹ̀, 3:17. Torí ẹsẹ̀ 17 Yorùbá yẹn lè tóbi pọ̀. Jòhánù orí 3, kì í ṣe Jónà o, Jónà mò ń wò o, àbí kí lélẹ́yìí? John, bóyá ká pè lédè òyìnbó. Hallelujah o. Ẹni tó bá bá mi rí kó kà tó bá ní Yorùbá Bible bí ṣe ní torí àkó wa. Nítorí Ọlọ́run kò rán ọmọ rẹ̀ sí ayé láti dá aráyé lẹ́jọ́. Bíbélì ló sọ̀rọ̀, kì í ṣèmi ni mò ń sọ̀rọ̀. Ọlọ́run ò rán Jésù Kristi wá sáyé láti dá ayé lẹ́jọ́. Kí nìdí tó rán? Ó ní wípé ṣùgbọ́n kí a lè ti pasẹ̀ rẹ̀ gba ayé là. Tẹ̀ torí pé ìgbàlà ló kan Ọlọ́run. Ẹ jẹ́ ká wo ẹsẹ̀ 18, that's 18. Ẹni tó bá gbà á gbọ́, a kò ní dá lẹ́jọ́. Sọ fúnra ẹ pé mo gba Jésù gbọ́. Mo ti bọ́ lọ́wọ́ ìdájọ́. Kìrìsìtẹ́nì ò lọ fún ìdájọ́ o. Kìrìsìtẹ́nì lọ gba èrè ni. Gbogbo ẹnikẹ́ni tó bá gba Jésù gbọ́, àwa ń lọ láti lọ gba èrè àwọn iṣẹ́ wa láyé. Kì í ṣe èrè wípé iṣẹ́ bí mo sọ, àwọn iṣẹ́ tí a ṣe fún ìdàgbàsókè ìrere. Adé ògo ń dúró dè wá.
Ó ní Paul sọ, Paul ní àsìkò àti lọ mi tó, mo ti ja ìjà rere tí ìgbàgbọ́. Ó ní adé ògo sì ń dúró dè mí. N tí Kìrìsìtẹ́nì ń lọ fún nìyẹn. Àwọn tí ò gba Kristi ló ń lọ fún ìdájọ́. Tí Bíbélì bá sọ pé mo sì rí èwe àti àgbà níwájú ìtẹ́ ìdájọ́, àwọn tí ò gba Kristi ni iṣẹ́ àwọn tó ti jẹ́wọ́ Kristi. Ẹni tó bá ti jẹ́wọ́ Kristi, ẹni tó bá gbà á gbọ́, a kò ní í dá lẹ́jọ́. Ṣùgbọ́n a ti dá ẹni tí kò gbà á gbọ́ lẹ́jọ́ náà. Nítorí kíni? Nítorí tí kò gba orúkọ ọmọ kan ṣoṣo tí Ọlọ́run gbọ́. Kí là ń pè ní ìgbàlà? Kí èèyàn gba orúkọ Jésù gbọ́. Gbọ́ mi yé o. Kí èèyàn gbàgbọ́ fún ìgbàlà ni o. Kò sí tẹ́lẹ̀ mi ò gborúkọ Jésù gbọ́ fún o. Ìwọ tán bẹ̀ ń sẹ́ pààyàn pààyàn pẹ̀lú àdúrà tó ń porúkọ Jésù, irọ́ ló pa o. Iṣẹ́ yẹn là ń sọ o. Hallelujah o. Ìwọ tó ń lórúkọ Jésù kẹ́nìkan lè fi tipátipá fẹ́ ọ, ìyẹn kọ́ là ń sọ o. Ìyẹn kọ́ o. O ò lè lórúkọ Jésù fún yẹn o. Ìwọ tó fẹ́ gba nǹkan tí ì ṣe tiẹ̀ tó ń lórúkọ, ìyẹn kọ́ là ń sọ o. Torí Jòhánù ti ṣe àlàyé ẹ̀ pé ó tọ̀ àwọn èèyàn tiẹ̀ wá, àwọn èèyàn tiẹ̀ ò sì gbà á, ṣùgbọ́n iye àwọn tó gbà á gbọ́ la fi agbára fún láti ṣe kíni? Láti di ọmọ Ọlọ́run. Àní àwọn tó fẹ́ orúkọ rẹ̀. Pẹ̀lẹ́ lómi ń bẹ ní ìsìn báyìí, ó gbé orúkọ Jésù dání, ṣùgbọ́n ibi iṣẹ́ burúkú ló gbé mọ́. Èèyàn níṣẹ́ tó ń ṣe níṣẹ́ yahoo. Òní ọmọ mú prayer request ẹ̀ bọ̀, ọba àgbàdua o. Ẹ dábọ̀, orúkọ wo lọ fẹ́ lò? Tó bá sọ orúkọ Jésù kà á ṣiṣẹ́ o. Torí pé Jésù gan ò dúró fún ibi, ire ló dúró fún. Activity tá à ń ṣe ní church kì í ṣe ìgbàlà o. Bó ti wà láàrin ọmọ ìjọ ló wà láàrin àwa pastors. Ọ̀pọ̀lọpọ̀ àwa pastor ni a jẹ́ pastor torí leverage, torí àǹfààní ń bẹ níbẹ̀, salary sure. Gbọ́mọ ìjọ tí ń tiẹ̀ ní dákọ́, ẹ lè ṣe iṣẹ́ ìrànṣẹ́ ń bẹ láàrin ọdún 5 kẹ́ mẹ́lòó ká. Téèyàn bá wá gba iṣẹ́ kan tó ń ṣe pé ọmọ pé 10 years gan ọkọ̀ ò tí ì dájú. Ẹ fún àwọn mínísítì kan bẹ tó o bá ti gba iṣẹ́ báyìí tí wọ́n bá ti fún ẹ, ilégbèé ẹ̀ gan lásán yóò máa wùyàn. Ilégbèé tán máa fún ẹ, ó máa wùyàn, ó máa ní domestic servant. Tó o bá fi máa serve láàrin 2, 3, 4 years, wọ́n máa raise owó fún ẹ, wà á ní mọ́tò. So o lè jẹ́ olùṣọ́ àgùntàn for the sake and the benefit of the salary. Ìṣèpé torí pé òun wá ìgbàlà. Ló fi jẹ́ pé tẹ́ ẹ bá wò ó, ẹlòmíì ti sọ di okòwò. Àti sọ di okòwò, ẹlòmíì ti sọ di okòwò. Kì í dẹ́ ṣe ní tí ìgbàlà dúró fún nìyẹn. Má jẹ́ kẹ́nikẹ́ni tàn ọ́ jẹ through online pé ẹ ibẹ̀ ni ẹ jókòó sí, Jésù kankan ò wá. Ó sọ fún wa, ó ní pé bó ṣe ń falẹ̀ yẹn tó ń falẹ̀ yẹn kí àwọn èèyàn lè ní ìgbàlà ni. Ìgbàlà tí a sì ń sọ, Jésù Kristi ní ìgbàlà, kì í ṣe ẹ̀sìn, kì í ṣe ìjọ lílọ, kì í ṣe mímọ̀ àdúrà gbà. Mo sọ fún wa wípé kí Jésù tó dé ní iṣẹ́ àmì àti iṣẹ́ ìyanu tí ń ṣẹlẹ̀. Iṣẹ́ àmì àti iṣẹ́ ìyanu kì í ṣe ẹ̀rí fún ìgbàlà. Mo tó sọ, iṣẹ́ àmì àti iṣẹ́ ìyanu ṣíṣe kì í ṣe ẹ̀rí ìgbàlà. Ẹnikẹ́ni ò tí ì lè ní ìgbàlà ní ayé àwọn Mósè. Mósè, ó mà sọ odidi omi àwọn ọmọ Egypt, ó mà sọ di ẹ̀jẹ̀. Àbí ó sọ dẹ̀jẹ̀? Ó ju ọ̀pá sílẹ̀, kí ló dà? Ó dejò.
Fúnra Mósè ó mọ̀ pé òkun pupa níyà, àbí yẹn ṣe sí àmì? Ṣe sí àmì ni. Àwọn tí wọ́n wá torí ẹ̀ wọ́n pé òkun pupa níyà, ń gbà ń cross òkun pupa tán, kí náà bẹ̀rẹ̀ sí ṣe? Wọ́n ya ère fúnra wọn. So iṣẹ́ ìyanu kò túmọ̀ sí pé ẹnìkan ò ní ìgbàlà. Àti pé ẹnìkan ṣiṣẹ́ ìyanu kò túmọ̀ sí pé ẹnì ẹ̀gán ní ìgbàlà. Hallelujah. So ẹ má jẹ́ àdàpọ̀. Ẹ má jẹ́ àdàpọ̀. Mi sọ wípé iṣẹ́ ìyanu ò dáa o, ẹ má sì mí gbọ́ o. Nínú tó dùn kó yàn jọ jù oníṣẹ́ ìyanu. Torí pé àwa èèyàn gan, àwa Ọlọ́run, iṣẹ́ ìyanu là ń wá. Àwa Ọlọ́run, ibi tí ó ti ṣẹlẹ̀. That's why ọ̀pọ̀lọpọ̀ wa tá à ń pa ń lọ church, solution center. Ibi tí ojútùú wà là ń lọ, kì í ṣe ibi tí ọ̀rọ̀ Ọlọ́run wà. Ibi tí wọ́n ti sọ fún wa pé lórúkọ Jésù láàárọ̀ ọ̀la wọ́n mú fi ṣe débọ́nlé, àmín, ò sì gba passport. Ẹ̀dá bọ̀ ń bọ́ fẹ́ stamp visa sí. Ṣé àtẹ̀lẹ́wọ́ ẹ̀ ló stamp ẹ̀? Olùṣọ́ àgùntàn ní láàárọ̀ ọ̀la wọ́n mú visa rẹ, wọ́n mú bọ̀ àbọ̀nlé, ó ní àmín, àmín, àmín. Ó sì tí ì dé bí ẹ ti ń gba passport rí. Ṣùgbọ́n torí páwa náà ìrònú kò sí tá a lè sàmì sí. Ẹni tó lọ sí church tí wọ́n ní kó dìde, náà ni ó bọ́ wájú. Tán ni pé arábìnrin, so ti ní ọkọ? Òun ò ní. So láfẹ̀sọ́nà? Òun ò láfẹ̀sọ́nà. Ẹjọ́ lọ fẹ́ mari, ah, lọ fẹ́ mari lóṣù yìí ó, ó yá lọ nù church ọkùnrin tó bá wù ọ́. Ẹ má sọ pé ha, wọ́n ń ṣe. Ibòmíì wọ́n sọ pé gbogbo ẹ̀yin ọkùnrin tẹ́ ẹ̀ tí mari ẹ̀ tò síbí. Gbogbo ẹ̀yin obìnrin tẹ́ ẹ̀ tí mari ẹ̀ tò síbí. Ìwọ tó ti gbàdúrà gbàdúrà tó ti ń wọ́kọ, tó ti gbàdúrà tó ṣe pé o ti ń wà disfigure, ọ wà rúrù ìjọ yẹn ò ní wọ́ lọ bẹ̀. Kíákíá lọ́ọ́ lọ bẹ̀ sí àmì àṣẹ ẹ̀ ó dùn kó yàn jọ, ṣùgbọ́n ìgbàlà ni kókó. Ìgbàlà ọkàn ènìyàn òun ni ó jẹ Ọlọ́run lógún. Kò ní làákàyè ìparẹ́. Ṣùgbọ́n ìwé Pétérù sọ wá pé ó mú sùúrù. Ẹ má wàá já ka sùúrù yẹn pé níbo kò sí nǹkan kan mọ́, ẹ má wọ̀rí, ẹ lọ fọkàn balẹ̀, bílẹ̀ ayé ó ṣe máa lọ rèé. Ẹnìkan ní bílẹ̀ ayé ó ṣe máa lọ ni mo gbà. Téèyàn bá wà ní Saudi ní last one week, yóò ṣe Ọlọ́run. Nígbà tí oríṣiríṣi òjò bẹ̀rẹ̀ sí rọ̀, tí ìkún mi kún lọ́tùn lósì, èyí ó ṣe bí mo sì ní Saudi, Dubai, èyí ó ṣe bí Dubai fẹ́ parẹ́ ni. There was winds, serious winds. Èyí á ṣe bí ayé fẹ́ parẹ́ ni. Tẹ́lẹ̀ yẹn lásán tó kàn jẹ́ àpẹẹrẹ tó bá wáyé kẹ̀kẹ́ ilé ayé ò lè parẹ́ bí ó ṣe máa lọ́nu wọ́n tán rẹ̀ o. Àwọn àpẹẹrẹ pé tí ayé bá fẹ́ sink láàrin days, à ń rí gbogbo gbà. Bóyá bíi 20, bóyá 2002 or 3, we just wake up in January and the city of Haiti was covered through kí náà ń pè tiẹ̀ earthquake. Tó yẹ pé countries of the world ló ń wá fún rescue of souls níbi tíṣẹ́ yẹn pọ̀ dé. Nga ayé ò lè parẹ́ mọ́ bí ó ṣe máa lọ ní ẹ̀wò bó ṣe fáyìn tó bó ṣe lè kan. Àwọn àpẹẹrẹ wà, àpẹẹrẹ wà pé kò lè máa lọ bẹ́ẹ̀. Kí ló dé tọ̀sán fi ń dòru? Ṣé tí ẹ́kìrì bá fẹ́ ṣẹlẹ̀ nísìnyí báyìí, ìbá àṣàgò 3 ọ̀sán, ṣé kò lè ṣẹlẹ̀ ni? Yóò wá dàbí ìgbà tí èèyàn wà ní 3 a.m. lóru. Kí ló dé tí science ò prevent yẹn? Kí ló dé? Ìgbàlá ọkàn ènìyàn Ló jẹ Ọlọ́run lógún. Ìgbàlà yẹn ká Ọlọ́run lára débi pé ó ń láti di ènìyàn. Torí pé kò sí àwọn áńgẹ́lì tó lè ṣiṣẹ́ yẹn. Áńgẹ́lì ò lè kú fẹ́yàn. A lè lo áńgẹ́lì. A lè lo èèyàn torí gbogbo èèyàn ló ti dẹ́ṣẹ̀ ní ò mọ́. A sì gbọ́dọ̀ lo ohun tó mọ́. Olódodo ló gbọ́dọ̀ kú fún aláìṣòdodo. So Ọlọ́run gbọ́dọ̀ di ènìyàn. Àwọn activity tá à ń ṣe ní church, àwọn kọ́ ni ìgbàlà. Gbogbo àwa tí Ọlọ́run ń lò láti ṣiṣẹ́ àmì àti iṣẹ́ ìyanu, mo gbàdúrà lórúkọ Jésù, ẹ ó máa tẹ̀síwájú, ṣùgbọ́n kì í ṣe ìgbàlà. Ìsìn ìwòsàn wà, there is healing service. Kò túmọ̀ sí gbogbo ẹni tó bá wá síbẹ̀ ní ó rí ìgbàlà. A gbọ́ pé a jí Lásárọ́sì dìde kúrò ní òkú ni, tí ò padà kú. Obìnrin onísun ẹ̀jẹ̀ tí ò padà kú. Obìnrin onísun ẹ̀jẹ̀ rí ìgbàlà gbà, ó rí ìwòsàn gbà, ṣùgbọ́n tí ò bá jẹ́wọ́ Jésù kò ní ìgbàlà. Nínú ìwé Luke, ìrere ti Luke, orí 2. Bóyá ká máa kà láti ẹsẹ̀ 24, 24. Ọkùnrin kan bẹ tó wà ní Jerusalem, ó ń dúró de ìlérí bàbá. Àti láti rú ẹbọ gẹ́gẹ́ bí èyí tí ẹ̀ka láti 23 kó rí bí 23. Thank you. Bí a ti kọ́ sínú òfin Olúwa pé gbogbo ọmọkùnrin tí ó ṣe àkọ́bí òun ni a ó pè ní mímọ́ fún Olúwa. Ìgbà yẹn wọ́n gbé Jésù wá fún dedication. Ẹ tẹ̀síwájú. Àti láti rú ẹbọ gẹ́gẹ́ bí èyí tí a wí nínú òfin Olúwa, àdàbà méjì tàbí ọmọ ẹyẹlé méjì. Kí Jésù tó dé, ẹbọ ti wà. Wọ́n ètò sẹ́fò náà. Ẹ bá sì rí ìjọ míì náà nísìnyí báyìí tó pèrè Kìrìsìtẹ́nì náà sì ń ṣẹbọ. Wọ́n ń ságbẹ́rẹ́. Wọ́n ń gbé nǹkan lóríta. Wọ́n ń ṣiṣẹ́. Wọ́n ń di oríṣi nǹkan pọ̀ mọ́ra wọn. Ó ní mo fi sọ fún wa pé ẹ̀sìn Judaism, nínú ẹ̀sìn Judaism láti bí Jésù. Ṣùgbọ́n ó yàtọ̀ sí Kìrìsìtẹ́nì. Tó o bá rí olórí ìjọ kan tàbí olùdásílẹ̀ tó ń lo ẹ̀sìn Judaism gẹ́gẹ́ bí Kìrìsìtẹ́nì, àṣìṣe ni. Irú bá ti gbé Sòye wà lẹ́ni ìbáyìí, tá a bá fẹ́ tẹ̀lé tó wà bí bàbá ọmọ ẹ̀yẹlé méjì wá. Hallelujah o. Ó ní mo fi sọ fún wa nígbà yẹn tá ń pariwo ní online wípé kò sí naming ceremony nínú, kò sí Christian naming ceremony. Ọmọ rẹ ó ti gbókọ gan kan tó bí. Ohun tí wọ́n gbé wá ń jọ́ kẹjọ yẹn kì í ṣe naming gẹ́gẹ́ bí àṣà Júù pé àkọ́bí ọmọkùnrin titolúwa ni wọ́n ń pè ní dedication. Hallelujah o. Wọ́n yìí sì ṣe lásán nínú ẹ̀sìn Júù, kò sínú Kìrìsìtẹ́nì o, kò sínú Christianity, ó wà nínú Júù. Ni mo sọ fún wa wípé ìgbàlà ju ẹ̀sìn lọ. Áfíríkà ní ẹ̀sìn tiẹ̀, àwọn Asia wọn ní ẹ̀sìn tiẹ̀, àwọn Júù lẹ́sìn tiwọn, ṣùgbọ́n Jésù Kristi nìkan ló kárí gbogbo ayé. Ìgbà tá a rán Mósè níṣẹ́, àwọn Júù la rán sí, àrán Mósè sí gbogbo àgbáyé. Ṣùgbọ́n gbà Jésù ń bọ̀, ó nítorí tí Ọlọ́run fi aráyé tó bẹ́ẹ̀ gẹ́. Kò sọ pé ó fẹ́ àwọn Júù, kò sọ pé ó fẹ́ àwọn Asia, kò sọ pé ó fẹ́ àwọn Áfíríkà, ó sọ pé Ọlọ́run fi aráyé, gbogbo ayé ló fẹ́. Ẹ jẹ́ ká máa kà lọ. 25. Sì kíyèsí, ọkùnrin kan wà ní Jerusalem, orúkọ rẹ̀ máa ń jẹ́ Símíọ́nì. Ọkùnrin náà sì ṣe olóòótọ́ àti olùfọkànsìn. Ó ń retí ìtùnú Ísírẹ́lì, ẹ̀mí mọ́ sì bà lé. Ẹni kí náà sọ yẹn? Ẹ jọ padà síbẹ̀, má ti lọ ń bẹ̀ jọ. Ẹni jẹ́ Símíọ́nì, ọkùnrin náà sì ṣe kíni? Kí náà pé olótìítọ́ àti olùṣe kíni? A devoted man, ṣùgbọ́n kò ní ìgbàlà o. Ìgbó tó fojú rí Jésù ló tó rí ìgbàlà. Olùfọkànsìn ni nínú ẹ̀sìn àwọn Júù. Olótìtọ́ ni, Are you getting it now? So tẹ́nìkan bá ń claim pé nínú ẹ̀sìn, ah, èmi máa ń èmi ṣe báyìí, ò nílò Jésù. Kò sí ẹnikẹ́ni ẹ̀sìn tó rí kó o máa ṣe, o gbọ́dọ̀ jẹ́wọ́ Jésù lólúwa àtolùgbàlà. Sì kíyèsí, ó yẹ jẹ́ ká lọ sí ẹsẹ̀ 26 now. Thank you. A sì ti fi hàn án láti ọ̀dọ̀ ẹ̀mí náà wá wípé òun kì yóò rí ikú kó tó rí Kristi Olúwa. Ìyẹn ni pé alọ́ra ẹ̀mí ẹ̀, Ọlọ́run ò jẹ́ kó tètè kú. Bó ṣe jólùfọkànsìn yẹn, kò gbọ́dọ̀ kú bẹ́ẹ̀. Kò gbọ́dọ̀ kú bẹ́ẹ̀. Ọlọ́run lọ́ra ẹ̀mí ẹ̀, kò jẹ́ kó tètè rí ikú. Ó fẹ́ kó fojú rí Kristi ní ojú ara, in a physical way, kó tó di pé ó máa kú. Ẹ̀sìn ẹ, mi sọ pẹ́sìn rẹ ò da, mi sọ pẹ́sìn rẹ ò ní ìwà gidi, mi sọ pẹ́sìn rẹ ò ní àánú. Ṣùgbọ́n àánú tí ẹ̀sìn rẹ ní kò túmọ̀ sí ìgbàlà. Jésù Kristi ní ìgbàlà. Ẹsẹ̀ tó tẹ̀lé, 27, thank you. Ó sì ti ipa ẹ̀mọ́ wá sínú tẹ́ḿpìlì, ẹ̀mọ́ darí ẹ̀ wá sí tẹ́ḿpìlì. Nígbà tí àwọn òbí rẹ̀ sì gbé Jésù wá láti ṣe fún un bí ìṣe òfin. 28. Nígbà náà ni Símónì gbé e ní apá rẹ̀. Ó fi ìbùkún fún Ọlọ́run, ó ní 29 now. Olúwa Olódùmarè, nígbà yìí ni ó tó jọ̀wọ́ ọmọ ọ̀dọ̀ rẹ lọ́wọ́ lọ ní àlàáfíà gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ. The next verse. Nítorí tí ojú mi ti rí ìgbàlà rẹ náà. Ẹjọ́, ta ni Símíọ́nì rí? Jésù. Tó o bá ti gba Jésù, tó sọ pé Jésù wọ Olúwa àti Olùgbàlà, o ti rí ìgbàlà. Kì í ṣe ìgbà ọba tó dọ́run. Ṣùgbọ́n torí pé ọ̀pọ̀lọpọ̀ rẹ ní kọ́ wọn, they were not well taught in the word of God. Ìgbàlà ẹlòmíì ń fi báyìí ni gbígba orí omi, ó ń fi, ó ń mì sọ́tún, ó ń mì sósì. Tẹ́lòmíì bá wàásù lẹ́nìí lórí nǹkan kan, wọ́n tó sá gìrìrì. Gbọ́dọ̀ tó wàásù lọ́nà báyìí, wọ́n tó sá. Gbogbo tí wọ́n ń rí fáàsì yẹn kọ́ ni Kristi. Kristi dúó, ó dúó lọ́tọ̀. Ó dúó. Tẹ́lòmíì bá dédé gbé topic kan jáde ń sìn báyìí tó tún wàásù rẹ̀, ó tún bá ó tún rò pé gbàgbọ́ ẹ̀ ti bọ́ ni, ó tún sá gìrì. Lẹ́yìn bá tún gbé topic mi wá, ó rárá. Kristi nìkan ni àpáta tí kì í yẹ̀. Hallelujah o. Nítorí tí ojú mi ti rí ìgbàlà rẹ̀ náà. 31. Tí ìwọ ti pàṣẹ sílẹ̀ níwájú ènìyàn gbogbo. Ọlọ́run ti ṣe kí ni? Ó ti pàṣẹ ìgbàlà sílẹ̀ níwájú èèyàn gbogbo. Ìgbàlà sì ó dẹrùn láti ní. Kí ló ti ní gbàlà fi dẹrùn láti ní? Ni pé bí ìwọ bá gbàgbọ́ ní ọkàn àyà rẹ pé Ọlọ́run Jésù dìde ní òkú, tó sì fi ẹnu ara rẹ jẹ́wọ́ pé òun ni Olúwa, ó ní a ó gbà ọ́ là. Kò síbi tó rí kó wà, ò bá wà nínú omi, ò bá wà nísàlẹ̀ rẹ̀, ò bá wà lójú òfurufú. Tó o bá gbàgbọ́ pé jíjíǹde tí Jésù jíǹde o, Ọlọ́run ló jíǹde kúrò nínú òkú. Tó o wá wà pé Jésù ìwọ ni Olúwa, ó ti dẹni ìgbàlà. Kì í ṣe ọ̀rọ̀ ìjọ, kì í ṣe ọ̀rọ̀ ẹ̀sìn. Hallelujah o. Hallelujah o. Sọ fún ara rẹ pé mo gba Jésù ní Olúwa. Nítorí náà, ìgbàlà mi dájú. Mo sì bọ́ lọ́wọ́ ìdájọ́. Jésù Kristi Olúwa wa.